Ẹ̀yin ará, mo mà gbàlejò. Mo gbàlejò tó mú mi rí egúngún lọ́nà àrà ọ̀tọ̀. Àlejò tó ń sọ fún mi pé láì tí ì kú òun lòun ti rin ìrìn àjò lọ gbẹ̀kú lágbede méjì ayé òun ọ̀run. Ṣé èèyàn sì ni nígbà ayé ẹ̀ tàbí àǹjànú? Ohun tí mò ń rò gan rèé nígbà tó rẹ́rìn-ín músẹ́. Ó ní, ọ̀rẹ́ mi, ó ń wò ó pé irú abàmì ẹ̀dá wo ni mí nígbà tèmi. Ǹjẹ́ èèyàn tiẹ̀ ni mí rárá? Bẹ́ẹ̀ ni, èèyàn bíi tìrẹ ni mí. Kódà ẹ̀jẹ̀ tó ń ṣàn nínú ara mi ló ń ṣàn nínú ara rẹ̀. Èmi àti àwọn èèyàn ìgbà mi ò yàtọ̀ sáwọn èèyàn ìgbà rẹ̀. Gbogbo ohun tí a lè ṣe lẹ́yìn náà lè ṣe. Ẹ tiẹ̀ tún lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ṣe ni láàánú, ara dẹ̀yìn ẹ ti yọ̀lẹ. Ọgbọ́n ń bẹ lórí yín, ìbàlẹ̀ ọkàn ò jẹ́ kẹ́ rí i lò. Agbára tó sọ wá dòrìṣà ń bẹ nínú yín. Bó ṣe fún wa lómìnira ló lè fún yín lómìnira. Ṣùgbọ́n oúnjẹ tẹ̀ ń jẹ nínú àhámọ́ dùn mọ́ yín létè kò jẹ́ kí òmìnira wù yín lé. Ẹni ìdààmú bá tún lé nínú àhámọ́ tí ẹ kóra yín jọ sínú ẹ̀ yìí, bí yóò ṣe rọ́nà padà sínú ẹ̀ ni yóò máa léká. Ìtàn mi ò yẹ kó ríta láéláé. Ó yẹ kó máa gbé nínú òkùnkùn tá a dè mọ́ ni. Ṣùgbọ́n ara ń ta mí. Ara ń ta mí bí mo ṣe ń wo ohun tí ẹ̀yin èèyàn òde òní sọ ara yín dà. Mo ní láti rán yín létí irú èèyàn tí àwa baba ńlá yín ṣe. Mo ní láti rán yín létí agbára tá a fi lulẹ̀. Mo ní láti rán yín létí bí a ṣe lo ìgbà wa. Bóyá ìrántí wa lè mú yín sáré kọjá ibi ẹsẹ̀ lè gbé yín dé. Bóyá ó lè mú yín rí kọjá ibi tí ẹyinjú yín lè wò mọ́. Níbi ojú tí rí ohun tí ẹnu ò ní lè sọ láéláé. Níbi ọmọdé tí bọ́ ìwà gànràngànrà lẹ̀rú ẹ̀kú àgbà. Ẹ̀kú tí mú ẹnu wúwo. Ẹ̀kú tí mú ní wòye. Mo jálu ọ̀rọ̀ ẹni ìtàn, mo ní, níbi tá a bá ọ̀rọ̀ dé ní ibi tí ẹ ti wọ ilé ọ̀wọ̀, tí ẹ lọ sí agbede méjì ayé òun ọ̀run lọ gba ẹ̀kú ayétalẹ̀ tí bàbá yín rúgbẹ̀yìn. Ní báyìí ẹ ti gbẹ̀kú, ó kù bí ẹ ṣe fẹ́ gbẹ̀san. Arákùnrin yìí dákẹ́ lọ sàá. Ó mí kanlẹ̀, ó ní, ẹ̀san, ẹ̀san. Ọ̀rẹ́ mi, ǹjẹ́ ìyàtọ̀ ń bẹ nínú ìdájọ́ àti ẹ̀san? Mo ní, bẹ́ẹ̀ ni, ìyàtọ̀ gidigbo wà nínú ìdájọ́ àti ẹ̀san. Ní bí èmi ṣe rò ó, ẹ̀san ni ìwà ìkà tí èèyàn hù sí ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ tó kọ́kọ́ hùwà ìkà sí. Ìdájọ́ ni fífi irú ẹ̀dá tó hùwà ìkà bẹ́ẹ̀ fáwọn aláṣẹ ìlú kí wọ́n ṣe ohun tó bá tọ́ fún un. Ẹni ìtàn rẹ́rìn-ín, ó ní, òkú làákàyè. Kì í ṣe nítorí pé ìdáhùn rẹ̀ tọ̀nà ni mo ṣe wí bẹ́ẹ̀ o. Kódà kò gbé igbági yányán. Ohun tí mo ṣe kí ọ kú làákàyè ni ohun tí o fi bẹ̀rẹ̀ àgbékalẹ̀ ọ̀rọ̀ rẹ. O ní bí ìwọ ṣe rò ó. Ohun kan ṣoṣo tí n ò fi lè kó ìdáhùn rẹ sọnù rèé, bó tilẹ̀ jẹ́ pé kò tọ̀nà.
Torí bí làákàyè rẹ ṣe rò pé ó rí ló fi dá mi lóhùn, bó tilẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ kọ́ ló rí. Ẹni tó fi oníwà ìkà lé àwọn aláṣẹ lọ́wọ́, ó ti mọ̀ dájú nínú ọkàn rẹ̀ pé àwọn aláṣẹ tó ń fà á lé lọ́wọ́ ó fi ìwà ìkà kan ẹni ibi tó fi lé wọn lọ́wọ́ ni. Kò síyàtọ̀ kan nínú òun àti ẹni tó ṣèkà fẹ́ni tó hùwà ìkà. Ẹ̀san làwọn méjèèjì fẹ́ gbà. Mo ní, ṣùgbọ́n èmi sì rò pé ìyàtọ̀ wà níbẹ̀ o. Torí a ò lè fi ẹni tó fi ọwọ́ ara ẹ̀ ṣèkà fẹ́ni tó hùwà ibi sí wé ẹni tó ní àmúmọ́ra, tó rọ́jú fa ẹni tó jẹ̀bi ẹ̀ lé ìlú lọ́wọ́ kó lè ro tẹnu ẹ̀ kí wọ́n tó ṣèdájọ́ fún un. Ìyàtọ̀ wà nínú méjèèjì, ẹnìkan lámúmọ́ra jẹ́ ẹnìkejì lọ. Ẹni ìtàn rẹ́rìn músẹ́, ó ní, ṣùgbọ́n bí àwọn aláṣẹ bá wá ronú sí wá sẹ́yìn tí wọ́n ní lọ́fẹ̀ẹ́ ló yẹ kí ọ̀daràn máa lọ bó tilẹ̀ jẹ́ pé ó jẹ̀bi rẹ̀, àwùjọ ò níyà kankan fi jẹ́. Mo ní, àyẹn kì í ṣèdájọ́ òdodo. Àwùjọ tó bá ń fi ọ̀daràn sílẹ̀ láì fìyà jẹ kì í ṣe àwùjọ tó lóòótọ́. Ó dẹ̀ máa mú kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbẹ̀san lọ́wọ́ ara wọn. Ẹni ìtàn ní, ibi mò ń lọ gan-an ló ṣẹ̀ṣẹ̀ dé òun. Ẹni tó fọ̀daràn lé ìlú lọ́wọ́ gbàgbọ́ pé bí ara ṣe ń ta òun lára ó máa ta ìlú náà. Ó gbàgbọ́ pé àwọn adájọ́ ò fi ara wọn sípò òun kí wọ́n tó ṣèdájọ́ fẹ́ni tó jẹ̀bi ẹ̀. Ṣùgbọ́n ìlú kọ́ ni wọ́n ṣe níkà, adájọ́ kọ́ ni wọ́n ṣe níbi. Bí okùn ẹ̀mí adájọ́ àti àwùjọ bá so mọ́ tọ̀daràn tó ṣe ni níjàmbá, àre ni wọ́n ó dá ọ̀daràn, wọn ò ní í dá a lẹ́bi. Tàbí kí wọ́n tiẹ̀ dá a lẹ́bi kí wọ́n má fìyà kankan jẹ ẹ́, kí wọ́n lè máa fojú re wo ara wọn nínú ọkàn wọn. Wọ́n ò pè é lóṣèlú, wọn ò ní bá àti ṣèlú náà tí kì í fi tú. Ṣùgbọ́n lójú mi nígbà náà kì í ṣe òṣèlú, kì í ṣe òṣèlú rárá. Jìbìtì ni wọ́n lù mí. Mo rìn láàrin ẹgbẹ̀lẹ́gbẹ̀ òkú mi, tèmi tagbára tó ń tàn yòò lára mi. Ẹ̀kú ayétalẹ̀ dàbọ̀ mí. Bí aré bí aré, ojú mi yí padà ó di ti kìnìún. Ó dá èmi gan lára lójú pé agbára ńlá tó lè ṣe ohunkóhun ń bẹ nínú mi. Mo wúwo, mo wúwo nílẹ̀. Ilẹ̀kùn tó pòórá tẹ́lẹ̀ ṣí, mo sì ń tẹ̀lẹ̀ jẹ́ẹ́jẹ́ẹ̀jẹ́ padà sínú yàrá ọ̀wọ̀ tí ń bẹ lágbede méjì ayé òun ọ̀run. Nígbà tí n ó padà dé yàrá ọ̀wọ̀, àwọn ìjáfùrú tí mo fi lẹ̀ léèyàn kì í ṣèèyàn mọ́. Oníkálukú wọn ti wà nínú ẹ̀kú eégún wọn tó ń tàn yòò pẹ̀lú agbára ìṣẹ̀ǹbáyé tí iye níjù gbé fún wọn. Àṣé láì jẹ́ pé ayétalẹ̀ rí ara ẹ̀ kú, gbogbo wọn ò lè ru ẹ̀kú wọn bí wọ́n ṣe rù ú yìí. Nígbà ojú ọlá pé mo ní, ẹni ń ṣàwo mo ṣàwo, ẹni ń gbéégún mo lọ fìjàrí àgọ̀ nígbàlẹ̀. Mo ti sojúṣe mi o, mo ti ṣe gbogbo ohun ẹni ń ṣe. Ó wáá kú kẹ́ fún mi lẹ́tọ̀ọ́ mi. Ẹ fún mi ní ìró ikú bàbá mi. Ta ló pa á? Ta ló dìtẹ̀? Ta ló fi gbogbo agboolé ẹ̀ ṣètùtù tí wọ́n sọ ọ́ dẹni ẹ̀sín láàrin ìgboro? Ọwọ́ mi ti tẹ èèkù dà. Ẹ bẹ̀rẹ̀ sí í kà fún mi bí àjẹ́, mo fẹ́ mọ gbogbo wọn. Ọ̀kẹ́mọkéré ó ní, bẹ́ẹ̀ ni, o ti ṣe ohun tá a ní o ṣe. N ò ní sọ ohun tó pa bàbá rẹ nìkan, torí bí mo bá gbé e láti bẹ̀ kò ní í yé ọ. Ikú bàbá rẹ so mọ́ pìlẹ̀ ẹ̀pọ̀nrí. Ikú bàbá rẹ so mọ́ ogun aládé. Ikú bàbá rẹ ní í ṣe pẹ̀lú ohun tó sọ Ọlọ́fin di aláṣẹ gbogbo ilẹ̀ ẹ̀pọ̀nrí. Àkọ́kọ́ ẹni tó sì jẹ̀bi rẹ̀ gan-an ni Ọlọ́fin tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ báyìí, Adégorólú Àdìsá Ọ̀kín. Òun ló rán bàbá rẹ̀ níṣẹ́ dé tòrutòru. Bí Ọ̀kẹ́mọkéré ó ṣe wí bẹ́ẹ̀ tán nílẹ̀kùn ilé ọ̀wọ́ ṣí. Ẹnìkan ṣoṣo tí ilẹ̀kùn ilé ṣí bẹ́ẹ̀ fún ni Ọlọ́fin. Yàtọ̀ sí ìjáfùrú méjèèje, òun nìkan ni ò ní láti kànkùn kó tó wọlé ọ̀wọ̀.
Ó wọ agbádá funfun níní, ìlẹ̀kẹ̀ adé rẹ̀ sì bò ó dé orúnkún. Ó mú ọ̀pá àṣẹ rẹ̀ dání. Ọ̀pá àṣẹ yìí náà ní ìlẹ̀kẹ̀ tirẹ̀ jẹ̀wọ̀n-jẹ̀wọ̀n, ó gùn dé ìdajì rẹ̀. Ọ̀kẹ́mọkéré ó rẹ́rìn-ín, ó ní ó tiẹ̀ dáa báwọn, àpèrè àparò jáko. Ọlọ́fin bẹ̀rẹ̀ sí í rin ìrìn ọlá bọ̀ láàrin wa, ìrìn àwọn ọba. Ó kẹsẹ̀ bọnú àgbàrá ẹ̀jẹ̀, agbádá funfun rẹ̀ sì pọ́n yòò níbi ẹsẹ̀. Ó fi ọ̀pá àṣẹ rẹ̀ gúnlẹ̀, ọ̀pá yìí sì dúró fúnra rẹ̀ láì jẹ́ pé ó fara ti ohunkóhun. Ó ṣí adé kúrò lórí. Ìgbà náà ni mo ṣẹ̀ṣẹ̀ tó rí ojú ẹ̀ tí ìlẹ̀kẹ̀ adé bò tẹ́lẹ̀. Ó ní, mo ti bọ́ ẹ̀kú tèmi, ó yẹ kẹ́yìn náà bọ́ tiyẹn ká lè mójú ajé kò ní sọ̀. Mo fẹ́ rójú àwọn ìjáfòrú mi tuntun. Ẹ̀kú ìjáfòrú kì í ṣe aṣọ tá a bọ́lẹ̀. Inú ara ìjáfòrú kọ̀ọ̀kan ní í gbé. Bí a bá nílò rẹ̀ ní í boni, bá ò sì fẹ́ kó boni yóò padà sínú. Èmi ò tí ì mọwọ́ ẹ̀ lásìkò tí Ọlọ́fin ní ká fojú hàn òun yìí. Oníkálukú pe ẹ̀kú wọn wọlé àfi èmi. Ọlọ́fin wojú gbogbo wọn kárí. Lẹ́yìn náà ló wá tẹjú mọ́ mi kókó. Ó ní, gbogbo ojú tó wà níbí ni mo ti rí rí àfi tìwọ Ayítalẹ̀. Ṣíjú hàn mí, jẹ́ ń rójú arẹ̀kú ọba lálẹ́ ẹ̀pọ̀nrí. Jẹ́ ń rójú ẹni tí yóò máa sọ̀pọ̀ ọ̀daràn lórí ilẹ̀ mi. Bí mo ṣe ń rò ó pé báwo ni mo ṣe fẹ́ bọ́ kinní yìí ni òye rẹ̀ wá sí mi nínú. Ẹ̀kú Ayítalẹ̀ fìmọ̀ rẹ̀ mọ̀ mí. Bẹ́ẹ̀ ni mo ṣíjú hàn Ọlọ́fin. Ojú ẹ̀ korò lẹ́sẹ̀kẹsẹ̀ torí mi. Ó bá a lójijì. Ó ní, ṣọ̀bọ̀rọ̀, ẹ mọ̀ tí wàá bá yí jẹ́. Ṣọ̀bọ̀rọ̀ lábẹ́ ẹ̀kọ́ Ayítalẹ̀, agbára àpẹ̀dé àṣẹ ẹgbẹ́ lájèjì lọ́wọ́. N ò kì í ṣe ṣọ̀bọ̀rọ̀ nìkan o, ẹni ìtàn lórúkọ mi, ọmọ Ìgbẹ́kọ̀yí Àdìgún Ìbú tẹ́ ẹ ṣèkà fún, tẹ́ ẹ dájọ́ ikú fóun àtàwọn ará agboolé ẹ̀. Bádéjẹ́ ní, ọjọ́ ẹ̀san ti dé Ọlọ́fin, ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan orí ẹ̀ ní tó lóhùn. Ọlọ́fin nàka sí Gbádéjẹ, ó ní, èmi ni wọ́n ń pòwe mọ́. Mo mọ̀ ṣẹ̀ṣẹ̀ láyé mi o. Irú orí Ọlọ́fin wo lèmi gbé wáyé yìí ná? Àwọn ni wọn ó tẹ́ mo tẹ́ mo tẹ́ wọn ò dún bẹ́ẹ̀. Ó yá, ẹ pa gbọ́ ìgbẹ́jọ́, abẹ́rù pé ẹ lè pa mí láì gbọ́ tẹnu mi ni. Àwọn ìjáfòrú gbẹ̀rín. Ṣàǹbẹ̀sùn ní, ibi à ń lọ gan-an nù. Ọba alálẹ̀ ẹ̀pọ̀nrí, ẹ pagbo gbẹ́jọ́ fún ikú Ìgbẹ́kọ̀yí Àdìgún Ìbú, ká ṣèdájọ́ Ọlọ́fin Adégorólù Àdìsá Ọ̀kín. Ǹjẹ́ o mọ ohun tó pa àwọn ìjáfòrú yìí lẹ́rìn-ín? Gbogbo wọn pátá ni wọ́n kórìíra Ọlọ́fin fún ikú bàbá mi àti gbogbo ọmọ agboolé ẹ̀. Àwọn sì ni wọ́n ó ṣèdájọ́ Ọlọ́fin bóyá ó jẹ̀bi tàbí ó jàre. Ohun tí àwọn arẹ̀kú mẹ́fẹ̀ẹ̀fà bá sọ lárẹ̀kú Ayítalẹ̀ ó fàṣẹ sí. Wọ́n ti mọ̀ nínú ọkàn ara wọn pé Ọlọ́fin kàn fẹ́ rojọ́ ni, gbogbo ẹjọ́ yòówù kó rò, wọ́n ti mọ̀ pé ẹ̀bi làwọn ó dá a. Ohun tí kò bá tún ran Ọlọ́fin lọ́wọ́ díẹ̀ ní bí arẹ̀kú Ayítalẹ̀ bá jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ ìpọ̀nrí àṣẹ tó fẹ́ràn Ọlọ́fin tàbí tí gbogbo ọ̀rọ̀ yìí kò kàn án, tó jẹ́ pé ó lè dá ronú kí ó sì dá Ọlọ́fin láre bí ó bá rojọ́ àre. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run yóò mú Adégorólù Àdìsá Ọ̀kín, ó fi èmi tí mo jẹ́ ọmọ ẹni tó dájọ́ ikú fún gan-an ṣe arẹ̀kú Ayítalẹ̀. Èmi tí mo ti ń wá ọ̀nà bí mo ṣe fẹ́ pa á tẹ́lẹ̀ kó tó di pé mo gbẹ̀kú rárá. Bí àwọn ìjáfùrú ò bá tiẹ̀ dá a lẹ́bi tẹ́lẹ̀, èmi tí mo làṣẹ ìgbẹ̀yìn níbi ìgbẹ́jọ́ yóò dá a lẹ́bi. Kò kọ́kọ́ yé mi ohun tí Ṣàǹbẹ̀sùn wí nígbà tó ní kí n pagbo ìgbẹ́jọ́ lé Ọlọ́fin lórí. Ṣùgbọ́n bí mo ṣe fẹ́ máa ronú sí i ni òye bí n ó ṣe ṣe é bẹ̀rẹ̀ sí wá sí mi lọ́kàn. Gbogbo ohun tó yẹ ní mímọ̀ nípa ètò yìí ni ẹ̀kọ́ Ayítalẹ̀ ń kọ́ mi. Ọlọ́fin tẹjú mọ́ mi kókó, èmi náà ń wò ó bí mo ṣe ń ní.
Mo pagbo ìgbẹ́jọ́ Ọlọ́fin Adégorólú Àdìsá Ọ̀kín lórí ikú Ìgbẹ́kọ̀yí Àdìgún Ìbú àti gbogbo ará agboolé ẹ̀. Bí mo ṣe wí bẹ́ẹ̀ tán ní gbogbo agbègbè ibi tá a wà yí padà. Ilẹ̀ àárín rogodo ibi tí Ọlọ́fin wà jìn lọ ilẹ̀ sí i. Ilẹ̀ ibi tí àwa Ìjáfùrú dúró lé sì ga sókè sí i. Kò ga púpọ̀ jù náà o, ṣùgbọ́n bí Ọlọ́fin bá fẹ́ bá wa sọ̀rọ̀, yóò ní láti gbójú sókè wò wá ni. Lórí ilẹ̀ ayé ni Ọlọ́fin ti jọba lórí gbogbo ohun tó ń rìn lórí ilẹ̀ Ìpọ̀nrí. Ṣùgbọ́n nílé Ọ̀wọ̀ tó wà lágbede méjì ayé òun ọ̀run tí a ti fẹ́ ṣèdájọ́ ẹ̀, níṣe ló dàbí èèyàn lásán tó ń gbójú sókè wo àwọn òrìṣà tó fẹ́ dá a lẹ́jọ́. Ṣùgbọ́n òun náà ṣọkàn akin, ó mójúlé kókó, kò ṣojú bí ẹni ń bẹ̀bẹ̀ fún ẹ̀mí rẹ̀. Bó tiẹ̀ ṣojú bẹ́ẹ̀, ta ni ó gbẹ̀bẹ̀ rẹ̀? Agbo àwa tá a fẹ́ pa á gan-an la ti fẹ́ dájọ́ ẹ̀. A ní kí Ọlọ́fin ṣàlàyé ìdí tí ò ṣe jẹ̀bi ikú. Ńlọlọ́fin bá kẹnu bọ̀rọ̀ o, ọ̀rọ̀ rẹ̀ sì dá àárín àwa Ìjáfùrúrú. Ó ní, ẹ̀yin ni gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lónìí ṣàjòjì sí. Kí n tó dé adé Ọlọ́fin rárá ni mo ti ń retí gbogbo ohun tó dé bá yín lójijì. Gẹ́gẹ́ bí Ọlọ́fin Ìpọ̀nrí, mo sa gbogbo ipá mi láti rí i dájú pé àsọtẹ́lẹ̀ burúkú ò ṣẹlẹ̀ wa lórí, láti rí i dájú pé orí wa ò dìrù. Ṣùgbọ́n ṣe ni láàánú pé Ìjáfùrú mi ò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ohun tó wù yín lẹ̀ ń ṣe, àìgbọràn yín ló sì ṣekú pàgbẹ́kọ̀yí Àdìgún Ìbú. Àìgbọràn wa, àìgbọràn wa. Bádíjẹ ló bínú sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Ọlọ́fin Adégorólú Àdìsá Ọ̀kín, àwa ò gbọ́rọ̀ sí ọ lẹ́nu. Níwọ̀ tó rán wa lọ pa àwọn ọmọ kéékèèké tí ò lẹ́sẹ̀ lọ́rùn tá a sì jẹ́ ọlá ìgbẹ̀yìn wò, báwo la ò bá tún ṣe gbọ́rọ̀ sí ọ lẹ́nu o? Ọ̀rọ̀ Bádéjẹ yìí bá mi lójijì. Ọmọ kéékèèké bíi báwo? Mo kọjú sí Gbádéjẹ tó sọ̀rọ̀, mo ní, ẹ pa ọmọdé aláìlẹ́sẹ̀ lọ́rùn, kí ni wọ́n ṣe fún yín? Kí lọmọdé ṣe? Òmò tó ń bẹ nínú ẹ̀kọ́ ayítalẹ̀ bẹ̀rẹ̀ sí í fòye ohun tí àwọn ẹni àná tó ti ru ẹ̀kọ́ ayítalẹ̀ ti ṣe sẹ́yìn mọ̀ mí bí mo ṣe ń gbọ́ ọ. Ohun tí mò ń rí burú jọjọ látara ọ̀rọ̀ tí mo gbọ́ yìí. Bí àwọn àwòrán yìí sì ṣe ń wọnú orí mi ni Ọlọ́fin Adégorólú Àdìsá Ọ̀kín túbọ̀ ń tẹ ọ̀rọ̀ burúkú mọ́ mi lára. Ìkà èèyàn làdìsá Ọ̀kín. Ó bú sẹ́rìn gbà á, ó ní.
Ẹ ò tí ì sọ fún un, ẹ ò tí ì sọ fún un irú ẹ̀hànnà èèyàn tí bàbá rẹ̀ ṣe, ẹ sì ń tì í kọ́ wá gbẹ̀san kú rẹ̀ lára mi. Ọmọ sí o, ọmọ sí o.
Ẹni sìnkú ìyá rẹ̀ tán tó ń wẹ́ni tó jẹ́ ní gbèsè, bó bá pẹ́ jù níbẹ̀ yóò rẹ́ ní bàbá ńlá rẹ̀ jẹ ní gbèsè tí ò san kó tó kú. Èèyàn dáadáa ló pe bàbá rẹ̀ tó fẹ́ gbẹ̀san kú ẹ̀. Ọ̀kẹ́mọkẹ́rẹ́ ó ní, má dá lóhùn, èèyàn dáadáa ni bàbá rẹ̀. Ọlọ́fin ò dákẹ́ o, ó ní, bàbá rẹ̀ ìsàláìlẹ́sẹ̀ lọ́rùn, apààyàn gbáà ni bàbá rẹ̀. Bàbá rẹ̀ ló pa bàbá ìyá rẹ̀. Ọmọ kéékèèké tí ò lẹ́sẹ̀ lọ́rùn tí bàbá rẹ̀ nìkan pa lé lẹ́gbẹ̀rún lọ́nà 500. Bí Ọlọ́fin ṣe ń sọ bẹ́ẹ̀ ni mò ń rí i lóòótọ́ pé bàbá mi ṣe bẹ́ẹ̀. Mò ń rí i tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ tó mí fìn nínú ẹ̀kọ́ ayítalẹ̀ bí ẹbọra. Ọ̀sọ́pa àkágbọ́mọ mi ní, ìkàmọ̀ ni ọ́ o, Àdìsá Ọ̀kín. Àṣẹ tanìgbẹ́kọ̀ yìí ń tẹ̀lé bí ò ṣe àṣẹ rẹ̀. Ọlọ́fin ní.
Ẹ̀ẹ́n, lóòótọ́ ẹ ti gbàgbé pé wọn láṣẹ lórí ẹ̀ ń tọ́ bá wù ní í ṣe.
Bí Ọlọ́fin ṣe ń wí bẹ́ẹ̀ ló ń rẹ́rìn-ín. Òun la pè ságbó pé kó máa rojọ́ níwájú wa. Ṣùgbọ́n ní báyìí, Àdìsá Ọ̀kín ti yíjú ọ̀rọ̀ padà. Ó ti da ìfẹnukò wa tí a fi kórìíra rẹ̀ rú. Mò ń wo àwọn ìjáfùrú tó ń bẹ lẹ́yìn mi bí alábòsí àti ẹlẹ́tàn tó fẹ́ lò mí fi bá ọ̀tá wọn jà. Mò ń rò ó nínú ọkàn mi pé kí ló kù nínú wọn láṣìírí tí wọn ò sọ fún mi. Nìjáfùrú tó pe Àdìsá Ọ̀kín lẹ́jọ́ bá dẹni tó ń kà bòròbòrò bí ẹni tó ń jẹ́jọ́ níwájú ẹ̀. Wọ́n fẹ́ ṣàlàyé gbogbo ohun tí wọ́n mọ̀ fún mi Kí wọ́n lè jèrè ọkàn mi padà. Ọ̀sọ́pa àkàgbọ́mọ mi ní. Bí o bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́fin tó sọ sákálá báyìí, yóò dàbí ẹni pé ìkà ni bàbá rẹ̀. Yóò dàbí ẹni pé ẹni ibi làwa tá a wà lẹ́yìn bàbá rẹ̀ tá a sì sìn ín títí dọjọ́ ikú ẹ̀. Kí gbogbo ohun tí Ìgbẹ́kọ̀yé Àdìgún Ìbúgbélé ayé ṣe gẹ́gẹ́ bí ayétalẹ̀ tó lè yé ọ dáadáa, o ní láti mọ ibi tí gbogbo ọmọ Ìpọ̀nrí ti ń bọ̀ gẹ́gẹ́ bí ẹ̀yà kan ṣoṣo, àti ohun tó sún wa débi tá a wà lónìí, tó sọ wá di ẹni tó ń pa ọmọ kéékèèké aláìlẹ́ṣẹ̀ lọ́rùn. Ó dájú pé wọn ó ti pàtàn ṣẹ̀dálẹ̀ Ìpọ̀nrí létí rẹ láwọn ìgbà tó ṣe kékeré nípọ̀nrí ọ̀rá. Ó dájú pé wọn ó ti sọ fún ọ bí àwọn ọmọ ọba méje ṣe darí àwọn ọmọ Ìpọ̀nrí òní wọ Ìpọ̀nrí ọ̀rá lẹ́yìn tí ogun Ìfín lé wọn kúrò nílùú abínibí wọn. Ó ti gbọ́ nípa èdè àìyedè tó lé Àgànjú kúrò nípọ̀nrí ọ̀rá, tí wọ́n ní bí yóò bá tẹ̀dó sórí ilẹ̀ kankan láti bẹ̀rẹ̀ ìṣèjọba tuntun, ó gbọ́dọ̀ jẹ́ ilẹ̀ mìíràn tó bá kàn lẹ́yìn odò Olúbùṣe, níbi tó di Ìpọ̀nrí Àṣẹ lónìí. Ó ti gbọ́ nípa agbára àwọn ará Ìpọ̀nrí Àṣẹ àkọ́kọ́ tí ohunkóhun tí wọ́n bá wí ń ṣẹ. Ó ti gbọ́ nípa ilẹ̀ Ìpọ̀nrí ọ̀rá ìgbàanì tí ohunkóhun tí wọ́n bá gbìn ń hù lóòjọ́. Ohun tó pamọ́ tó ò tí ì mọ̀, tí púpọ̀ nínú gbogbo ẹni tó ń sẹ̀mí lórí ilẹ̀ Ìpọ̀nrí kò tí ì mọ̀ ní òkúta kékeré tí ń bẹ níwájú wa yìí. Ọ̀wọ̀ Ìpọ̀nrí lorúkọ rẹ̀. Ọ̀wọ̀ Ìpọ̀nrí ló sọ Ìpọ̀nrí ọ̀rá di abàmì ilẹ̀ tí hurúgbìn lóòjọ́. Ọ̀wọ̀ Ìpọ̀nrí ló sọ àwọn ọmọ Ìpọ̀nrí Àṣẹ àkọ́kọ́ dabàmì èèyàn tí pàṣẹ fún òjò pé kó máa dárọ̀ sórí ilé kan ṣoṣo. Iyeníjù kọ́ ló sọ ọba Ìpọ̀nrí Àṣẹ di ọlọ́fin lórí gbogbo ọba ilẹ̀ Ìpọ̀nrí o. Ọ̀wọ̀ Ìpọ̀nrí ní sọ ọba ilẹ̀ ibi tó bá wà di olórí gbogbo ọba tó bá wà lágbègbè rẹ̀. Kódà Ọ̀wọ̀ Ìpọ̀nrí ló fa ogun aládé. Nítorí Ọ̀wọ̀ Ìpọ̀nrí gan-an ni Iyeníjù ṣe dá Ìjáfùrú ọba sílẹ̀. Àsọtẹ́lẹ̀ Iyeníjù ni pé bí Ọ̀wọ̀ Ìpọ̀nrí ṣe sọ àwọn ọmọ Ìpọ̀nrí Àṣẹ dòrìṣà, tó sọ ilẹ̀ Ìpọ̀nrí ọ̀rá dilẹ̀ tí hu nǹkan lóòjọ́, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni yóò ṣe máa kó agbára rẹ̀ nílẹ̀ díẹ̀díẹ̀ fún 1,000 ọdún. Nígbà tí 1,000 ọdún bá sì fi pé, àṣẹ yóò tán nípọ̀nrí Àṣẹ. Irúgbìn ń hù lóòjọ́ sì dàbí ìtàn àròsọ létí àwọn ọmọ Ìpọ̀nrí ọ̀rá. Lẹ́yìn ọdún gbọọrọ, Ọ̀wọ̀ Ìpọ̀nrí ó tún fún agbára rẹ̀ ká gbogbo ilẹ̀ Ìpọ̀nrí. Àwọn tó wà lórí ilẹ̀ aláṣẹ ó di aláṣẹ. Àwọn tó sì wà lórí ilẹ̀ Ìpọ̀nrí ọ̀rá ò rí àmì ìyanu tó mú àwọn baba ńlá wọn tẹ̀dó sórí ilẹ̀ ọlọ́ràá níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ojúṣe Ìjáfùrú ni láti dáàbò bo Ọ̀wọ̀ Ìpọ̀nrí lọ́wọ́ gbogbo ọ̀tá tó lè fẹ́ jí i gbé kúrò láàyè rẹ̀, láti rí i dájú pé ohun tó dá ogun aládé àkọ́kọ́ sílẹ̀ ò tún ṣẹlẹ̀ mọ́. Bó bá sì ṣẹlẹ̀, ká lo gbogbo ohun tá a bá ní láti fi paná ẹ̀. Àwọn abàmì kìnìún rẹ̀ méjèèje ló sọ dẹ̀kú Ìjáfùrú méjèèje. Títí láéláé àwọn kìnìún rẹ̀ kò ní í kú. Bí àwọn kan bá ṣe ń bọ́ ẹ̀kú rẹ̀ sílẹ̀, lẹ́kú fúnra rẹ̀ ó ti máa wá ẹni tó kàn tí yóò gbé agbára rẹ̀ wọ̀, kí wọ́n lè dáàbò bo Ọlọ́fin àti Ọ̀wọ̀ Ìpọ̀nrí lọ́wọ́ gbogbo ọ̀tá tó bá fẹ́ ṣe wá níbi. Òun ló fi adé rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ọba lé Ayétalẹ̀ lórí, ó máa ṣe ọba òru fún Ìpọ̀nrí Àṣẹ. Ọba òru lábẹ́ adé òwúrọ̀ tó wà lórí Ọlọ́fin àti adé ọ̀sán tó wà lórí Kòóso. Gbogbo ọ̀daràn Ìpọ̀nrí Àṣẹ lọ̀tá Ìjáfùrú. Lára iṣẹ́ wa ni láti mú kí ààbò àti àlàáfíà wà nípọ̀nrí Àṣẹ. Ṣùgbọ́n ojúlówó iṣẹ́ wa gan ni láti dáàbò bo Ọ̀wọ̀ Ìpọ̀nrí tó ń bẹ lágbede méjì ayé òun ọ̀run Ìpọ̀nrí Àṣẹ. Ṣé o wá rí Ọlọ́fin Adégoólú Àdìsá Ọ̀kín yìí? Bí ò bá jẹ́ pé ọmọ ní jogún bàbá lọ̀rọ̀ oyè Ìpọ̀nrí ni, kò yẹ kó di Ọlọ́fin rárá. Èmi ni mo kù láyé nínú àwọn Ìjáfùrú méjèèje tó wà níbẹ̀ nígbà tó wọ̀ pè bí. Gbogbo ohun tí wọ́n sọ lásìkò àyẹ̀wò ìṣèjọba rẹ̀ ṣojú mi. Wọ́n sọ pé ìgbà rẹ̀ ni yóò burú jùlọ fún gbogbo ọmọ Ìpọ̀nrí. Ogun tí ò ṣẹlẹ̀ rí ó ṣẹlẹ̀ nígbà ayé ẹ̀. Àwọn ẹni ọ̀wọ̀ ó dẹni ẹ̀tẹ́ kárí ayé. Òun fúnra rẹ̀ tó jẹ́ Ọlọ́fin ó tẹ́ ju èèrà inú ilé akúṣẹ̀ lọ. Paríparí ẹ̀ sì ni Ọ̀wọ̀ Ọ̀pọ̀nrí tí wọ́n ní wọn ó jí gbé nígbà ayé ẹ̀. Ọlọ́fin gbẹ̀rín, ó ní,
Ọmọ gbálábòsí, ibi ọparí ẹ̀ sí wọn ọ̀dà. Sọ́ọ̀lọ́ gbàgbé pé wọ́n ní ní tilé tó kó lọ̀tẹ̀ ó ti dìde sí mi. Ọ gbàgbé pé wọ́n ní aládé alẹ́ ó dìde aládé òwúrọ̀, ọ̀sán ó fẹ́ dòru, òru ó fẹ́ dòwúrọ̀, òṣùpá ó fẹ́ gbaṣẹ́ òrùn ṣe. Ẹ ó sì máa dìtẹ̀ náà ni ẹ ò lè gbadé orí mi, torí ẹnu ẹnu lẹsẹ̀ fi pèkúrọ̀ ojú ọ̀nà. Má gbẹ̀yìn, má gbẹ̀yìn, má gbẹ̀yìn ńlágbá lédì ìdún, gbogbo yín pátá ni wọ́n gbẹ̀yìn tí ò ní kù kan.
Ọ̀sọ́pàá àkàgbọ́mọ mi wò ó títí, ó mirí, ó ní, ó mà ṣe o, ìbá jẹ́ kó ṣeé ṣe láti pa á ni, inú ilédì yìí là bá pa á sí tí ò ní ríta. Ṣùgbọ́n àyànmọ́ ò jẹ́, orí sọ ọ́ dọlọ́fin. Torí ohun tó lóun gbọ́ yìí ló ṣe bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ pẹ̀lú gbogbo àwọn tí ò tiẹ̀ bá a lọ́tẹ̀ rárá. Gbogbo ẹni tí ò bá a ṣọ̀tá ló sọdọ̀tá, tó fi dórí àwa ìjáfòrò tó yẹ ká jẹ́ alámọ̀ràn òru rẹ̀ ká dáàbò bò ó. Ojú ọ̀tá tó fẹ́ bá a pín adédé ló fi ń wo gbogbo wa. Ohun tó sì fà á rèé tó fi jẹ́ pé àṣẹ tó ń tì wá sẹ́nu ikú ló ń pa fún wa. Iṣẹ́ dé tòrutòru ló ń rán wa, iṣẹ́ tí yóò fa ègún lé wa lórí. Àwa sì rèé, a ò lè kọ̀ sí i lẹ́nu. Bá a tiẹ̀ fẹ́ kọ̀, a ò lè kọ̀. Adé àgànjú, adé òwúrọ̀ pọ̀nrí àṣẹ tí ń bẹ lórí ẹ̀ borí gbogbo adé ìpọ̀nrí. Bó bá ti ń sọ pé ká lọ ṣe nǹkan lára wa, ó ti máa lọ síbẹ̀ bá ò tiẹ̀ fẹ́ lọ. Àwa sì la ó forí gbègún orí ẹ̀ nígbà tí jìyà rẹ̀ bá dé. Ohun tó fà á rèé tó fi jẹ́ pé èmi nìkan ṣoṣo ló kù nínú àwọn ìjáfùrú méjèèje tó bá a wọ̀ pèbí. Gbogbo àwọn tó kù mi ló ti rí ọ̀run alákejì. Olúwa mi, àìtalẹ̀ mẹ́rin ni mo bá lògbà kó tó kan Ìgbẹ́kọ̀yé Àdìgún Ìbú.
Tòrògì ní ọmọ ìyáyọ̀, ọmọ ẹni ò lè ṣe abirùgìlọ̀. Ìgbẹ́kọ̀yé Àdìgún Ìbú yàtọ̀ nínú gbogbo ayítalẹ̀ tó ti ń dé adé òru ìpọ̀nrí àṣẹ ṣáájú ẹ̀.
Ohun tó fà á ò yẹ nìkan, ṣùgbọ́n agbára Ọlọ́fin ò bà lé e lórí.
Àdìgún yàtọ̀.
Iṣẹ́ tó bá wù ú ní jẹ́. Bí Ọlọ́fin bá ní kó lọ ibì kan, bí ò bá wù ú lọ kò ní í lọ. Ọlá rẹ̀ sì ran gbogbo wa. Àdìgún Ìbú ló gba ìjáfùrú sílẹ̀ lọ́wọ́ Ọlọ́fin. Òun ló fún wa lómìnira. Pẹ̀lú Ìgbẹ́kọ̀yé Àdìgún Ìbú gẹ́gẹ́ bí ayíkalẹ̀, ẹnìkan ò lè da ìjáfùrú rìbárìbò. Bí a ò bá sọ̀rọ̀ kó kúnná nílé ọ̀wọ̀, kárìdí tó ṣe yẹ ká ṣe nǹkan kan, a ò ní í ṣe é. Inú Ọlọ́fin Adégoólú Àdìsá Ọ̀kín ò dùn sí bí ọba lálẹ́ Ìpọ̀nrí àtàwọn ìjòyè rẹ̀ ṣe wà lómìnira.
Ó sì dá mi lójú pé láti ìgbà náà ló ti ń ro kúrò Gbẹ́kọ̀yé Àdìgún Ìbú.
Ìfapágúnpáyé ń lọ lọ́wọ́ láàrin aládé òwúrọ̀ àti aládé òru títí tó fi di ọjọ́ kan èèmọ̀, ọjọ́ kan àgbákò lágbede méjì ayé òun ọ̀run. Tá a wọnú ilé ọ̀wọ̀ bá ọ̀gbẹ̀rì ṣọ̀bọ̀rọ̀ tó fọwọ́ méjèèjì gbá ọ̀wọ̀ pọ̀nrí mú. Ó ti kú síbẹ̀ ṣùgbọ́n kò lè kú lójú kan. Gbogbo ẹ̀jẹ̀ ara rẹ̀ ti gbẹ. Ìbéèrè tó sorí gbogbo wa kodò tá ò rí dáhùn fún ni bí àjèjì ṣe wọ agbede méjì ayé òun ọ̀run, tó wọ yàrá ọ̀wọ̀, tó sì fọwọ́ kan ọ̀wọ̀ ìpọ̀nrí tó kù kó gbé e kúrò láì jẹ́ pé Ọlọ́fin àti gbogbo ìjáfùrú mọ nǹkan kan. Látìgbà tí iye níjù ti dá ìjáfùrú sílẹ̀, ìpọ̀nrí àṣẹ tó fi wá ṣọ́ là ń ṣọ́. Kò sí alágbára kan lórí ilẹ̀ ìpọ̀nrí àṣẹ tá ò mọ̀. Kò sì sí ọ̀kan nínú wọn tá ò mọ bí agbára rẹ̀ ṣe mọ. A ò ka àwọn alágbára ilẹ̀ ìpọ̀nrí tó kù sí kinní kan. A ò rò ó pé wọ́n lágbára bí àwọn ará ìpọ̀nrí àṣẹ. Bí wọ́n ní i gan, a ò rò ó pé wọ́n lè jẹ́ ìṣòro fún wa rárá. Ṣùgbọ́n pẹ̀lú èèmọ̀ tó ṣẹlẹ̀ tá ò rójútùú ẹ̀ yìí, Ìgbẹ́kọ̀yé Àdìgún Ìbú ní a ní láti gbé ìṣèjọba òru kọjá etídò Olúbùṣe. Bí a ṣe bẹ̀rẹ̀ sí ilé ọ̀daràn kárí gbogbo ilẹ̀ ìpọ̀nrí rèé o. Láti Àpọ́ndún títí tó fi dé Ìjẹ̀gùn, kò síbi tí wọn ò ti gbúròó wa. À ń wá ọ̀daràn, à ń wá alágbára, à ń wá bó ṣe ṣeé ṣe fàjèjì láti ṣílẹ̀kùn agbára ìpọ̀nrí àṣẹ tó wà lágbede méjì ayé òun ọ̀run.